Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́lé àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá lásìkò yìí, pàápàá ní ìpínlẹ̀ Kánò, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe ìpàdé pẹ̀lú ọ̀kan lára àwọn alágbára ìpínlẹ̀ Kánò tó lẹ́nu dáadáa níbẹ̀, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, ìyún Ibrahim Shekarau, tó sì jẹ́ wípé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gòkè Tinubu ó ti bẹ Ibrahim Shekarau láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, kó sì ṣiṣẹ́ pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kánò láti di ààrẹ, ìyẹn láti ṣàtìlẹ́yìn fún láti ṣe sáà kejì ní ọdún tí ó ń bọ̀. Ẹ rántí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àtakò gidi ni àwọn Haúsá ni wọ́n máa ń ṣe fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé níṣe ni ọ̀pọ̀ àwọn olóṣèlú àti àwọn ọmọ ilẹ̀ Haúsá ni wọ́n ń ya lọ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC. Ṣùgbọ́n èyí tá a wá gbọ́ pé ó bá Tinubu lẹ́rù tó fi jìgìjìgì tó fi ń ṣe ìpàdé pẹ̀lú Shekarau nínú ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó mà ní ti bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Kánò tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀ tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party NNPP lásìkò ètò ìdìbò ọdún 2023, ìyún Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, bó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ sì rántí pé Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń bá Kwankwaso sọ̀rọ̀ tipẹ́ pé kó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC àwọn, èyí tí Kwankwaso tí kò fún wọn lésì. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ òṣèlú ADC náà ni wọ́n ti ń bá Kwankwaso náà sọ̀rọ̀ tipẹ́ wípé ọ̀dọ̀ àwọn ni kí ó darapọ̀ mọ́, nítorí pé wọ́n mọ̀ bí Kwankwaso bó ṣe lẹ́nu dáadáa ní ìpínlẹ̀ Kánò, tó jẹ́ pé ìbò tó máa ń rí ní ìpínlẹ̀ Kánò ó máa ń pọ̀ kọjá sísọ, pàápàá èyí tó fojú hàn lásìkò tó díje du ipò ààrẹ lọ́dún 2023, tó sì tún jẹ́ pé olùdíje tó fà kalẹ̀ tí àárín wọn ti dàrú báyìí, ìyún gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kánò, ó tún jáwé olúborí mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba lọ́wọ́ ní ìgbà náà. Ṣá o, bí Kwankwaso bó ṣe wá lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ńlá gbọ́ pé ó kó ìjayà àti ìbẹ̀rù bá Tinubu, nítorí ó mọ̀ pé yóò fẹ́ kó ìbò tó pọ̀ jù fún ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Kánò. Eléyìí gan la gbọ́ pé ó jẹ́ kí Tinubu máa wò pé ta lòun tún lè sátọ̀ tó lẹ́nu díẹ̀ bí Kwankwaso ní ìpínlẹ̀ Kánò. Eléyìí ló jẹ́ kó yí ojú sí Malam Ibrahim Shekarau tí òun fúnra ẹ̀ ti ṣe gómìnà ìpínlẹ̀ Kánò rí, tó sì jẹ́ pé lẹ́yìn tí ó ti pa àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Kánò láṣẹ láti bá a sọ̀rọ̀ pé kó wá darapọ̀ mọ́ àwọn, níṣe ni òun fúnra ẹ̀ ló ránṣẹ́ pé Shekarau sí ìlú Èkó nínú ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, tó sì jẹ́ pé níṣe ló bá Shekarau sọ̀rọ̀ tá a gbọ́ pé ó bẹ̀ẹ́ pé kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti inú ẹgbẹ́ òṣèlú PDP tí ó wà, tá a sì gbọ́ pé Shekarau náà ó ti ṣetán láti padà sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí.